Yeah, good morning, good afternoon, good evening, gbogbo bí tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Dàbá Sóní Multimedia Concept. Èmi lápẹ́gùn tí ń ké tìjàtìjà. Ẹ káàárọ̀, ẹ káàsán, kúrọ̀lẹ́. Ìjáde mi lẹ́lẹ́kejì lórí ọ̀rọ̀ Naomi àti Oríyọmí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Òun ni lórí ọ̀rọ̀ àwọn wòlíì tí wọ́n tún rí tọ́jú tún jáde, especially bọ̀bọ́ kan bá aláṣọ pípọ́n tó ṣe irun sórí bí irun wèrè yẹn, tó ní pé Oríyọmí ló fi tiẹ̀ kó bá Naomi. Èkíní, ẹ bá mi, gbogbo bloggers, ẹ bá mi quote ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wípé gbogbo àwọn wòlíì tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Naomi àti Oríyọmí yẹn, tí wọ́n sọ pé ẹ Olúwa fìran kan wọ̀ àwọn, Olúwa fìran kan Olúwa fìran wọ̀nyí, ẹ pariwo fún Oríyọmí àti Hamzat kó tó di ipe nǹkan yẹn ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe ń pariwo bíi wèrè báyìí. Bìkọ́ tó bá gbà àtìgbà tó wá fi wọn yẹn wọ̀nyí ni lẹ bá ń sọ fún wa, lẹ ń pariwo báyìí, ọ̀pọ̀lọpọ̀ gan á máa mú fídíò tẹ́ ti ṣe ṣáájú ọjọ́ èní, á máa mú jáde. Ṣùgbọ́n nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín wòlíì yẹn, ẹ fẹ́ polówó madness yín, ẹ fẹ́ polówó 419 yín, ẹ fẹ́ polówó dubious attitude yín, gbogbo wòlíì wa jáde ní ìsìn. Oríṣiríṣi àwọn wòlíì wa jáde, àti wòlíì wèrè, àti wòlíì wọ́rọ̀, àti wòlíì highlife, àti wòlíì Olúwa pè mí. I don't know. Ọ̀pọ̀lọpọ̀ yá máa ní Olúwa pè mí, Olúwa pè mí. Níbo lolúwa ti pè yín? Irú fóònù wo lolúwa fi pè yín? Níbo lẹ ti receive phone call Olúwa? Ẹ̀yin olórí burúkú olè. There is one aláṣọ pípọ́n kan tó ń jáde lẹ́nu ló jáde nísìn, wèrè kọ́bẹ̀ tó lóun àwòràwọ̀ ó lè nǹkan tó dẹ̀ wá bí mi nújú mbẹ̀. Ó ní inú ilé májẹ̀mú lòun wà yìí o, òun wà nínú ilé alúà. Can you imagine? Ẹni tó wà nínú ilé alúà, tó wà nínú ilé májẹ̀mú, tí kò róòrùn, tí kò gbọ́n táyé ń sọ, ìwọ ló wá ń dá sí ọ̀rọ̀ Oríyọmí àti Hamzat. Ó wá ń sọ nípa àpótí ẹ̀rí. Ṣọ̀pọ̀lọ́ ló máa pa ẹ́, tó máa pa àpótí ẹ̀rí ẹ̀, àtàpótí ẹ̀rí ẹ̀, àti wọ́n fúnra rẹ̀, àti gbogbo ṣọ̀pọ̀lọ́ ló máa pa yín. Ẹ̀ ní soríire láyé. And all bloggers, ẹ bá mi post ẹ̀ fún gbogbo pastors from Adébóyè, gbogbo pastors tó wà ní gbogbo àgbáyé tí wọ́n sọ fún wa ní January wípé God will give you key of motor before this year come to an end. You will receive miracle, you will receive your visa. We are still in Nigeria now, we no receive any visa. We are still here now, we no receive any key of motor. Every pastor that deceiving us with fake vision, tọ̀pọ̀lọ́ ṣọ̀pọ̀lọ́ ló máa pa gbogbo yẹn. Na no go die better. In this year 2025, any vision, any pastor wey talk vision wey God no send am, una eyes go blind, una children go die. From Pastor Adeboye to the last pastor in Nigeria, to from Pastor Adeboye to anybody that call himself a pastor, anybody that tell us what God did not talk, na ṣọ̀pọ̀nà go kill una. Ibi táyé dó lónìí, àwọn tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run yìí, àwọn ni wọ́n dálẹ̀. Àwọn èyí tí wọ́n ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ibi tí ayé, the place wey Nigeria destroy reach today, 88% na the pastors wey dey for Nigeria na him cause am o. Dem go dey talk say God talk say, God talk say, when God no talk, na ṣọ̀pọ̀nà go kill all of una. Like Baba Adeboye now, he say God say if you no pay tithe, we go die, we no go enter heaven. If God we no pay tithe, different different thing wey Baba Adeboye talk. Do you know how many people wey be say dem pastor don put inside bondage through the thing wey dem dey talk? Dem go say God will talk like this, God will say this, God will dey say this. Dem dey take God dey dupe us. Dem dey take God dey put us inside bondage. Ẹ̀yin náà wo wèrè tó náà ń gorí òkè, ó lóun wà nínú ẹ̀mí, ó wà lórí òkè májẹ̀mú, orí òkè májẹ̀mú tí irú yín náà lẹ bá àpótí ẹ̀rí jẹ́. Ẹ wọ́n ní Oríyọmí Hamzat gbé àpótí ẹ̀rí wá sórí íńtánẹ́ẹ̀tì. Irú ẹ̀yin olórí burúkú tẹ bá àpótí ẹ̀rí jẹ́ rèé. You are among the dubious people, and you people did not rate Oriyomi for bringing out fake people among you alápótí ẹ̀rí. This man is almost fake among the àpótí ẹ̀rí people. Now you were talking that Oriyomi bring àpótí ẹ̀rí to Agidigbo, God go punish you. Tẹ̀bí the time wey inside Bible, the time wey what be that boy name wey touch àpótí ẹ̀rí, the time wey he touch àpótí ẹ̀rí, he die instantly. If the àpótí ẹ̀rí is original, Oriyomi suppose die instantly now.
Now you come dey expect make something happen to Oriyomi, make you get the advantage to talk say na because of the àpótí ẹ̀rí. Na thunder go fire you, fire your papa. Now see this guy, this 419 man wey dey say e dey inside trance now o, wey dey talk. The person wey dey inside trance, e dey talk the thing wey dey happen. Shey the person wey dey inside trance, wey dey with God, e dey hear the thing wey dey happen for Nigeria, wey for earth? Small time now, e go dupe people say make dem bring money, dem wan buy màálù if he wan sọ̀kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ máa kúkú oró ni, ẹ máa fi ọmọ yín, ẹ máa gbé ọmọ gbìn ní 2025 pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin wòlíì burúkú tẹ́ wà Nàìjíríà, tẹ́ máa ń sọ wípé Olúwa wí nígbà tó Olúwa ò wí, lórúkọ Olúwa, ní 2025, ẹ máa gbọ́mọ gbìn ní, ìbànújẹ́ máa wọnú ayé yín ni, torí pé ẹ ti fi ìbànújẹ́ sínú ayé àwa tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wò fake wòlíì, ẹ ti bà ayé àwa ọ̀pọ̀lọpọ̀ jẹ́ with that fake vision. Now your God now no tell you say dem go release Oriyomi now. Dem don release Oriyomi, if you never know. And Naomi, your God do no show you say dem go release Oriyomi today. Your God no tell you o that thunder go fire all these fake pastor, all these fake prophetess, prophet and prophetess, na Ṣọ̀pọ̀nná go kill na. At the end of the day, mo tún ra àwọn wèrè, wọ́n tún wọlé internet, wọ́n sọ̀rọ̀, ó wàá sọ fún wọn pé ó wàá ní fún wọn pé ayé yín ò ní dáa. Ẹ̀yin olórí burúkú olè yìí, Ọlọ́run máa bà tiyín jẹ́ ni. Gbogbo ẹ̀yin fake wòlíì, ẹ̀yin fake àfà, ẹ̀yin fake pastor yẹn, thunder ló máa pa yẹn ní jèrè láyé yín ní 2025 yìí. These pastors and fake prophetess, they don put a lot of people inside bondage with these fake visions. Imagine pastor wey say e dey, òun wà nílé májẹ̀mú, e dey on trance and e dey talk, e dey follow us talk the thing saga wetin concern person wey dey inside trance and the thing wey dey happen. Small time now, e go dupe everybody. E go say he wan sọ̀kalẹ̀, ọjọ́ sọ̀kalẹ̀, e go wan kill màlúù by force. The person wey wan kill màlúù by force, e go collect money by force from people now. Eh? Person wey wan kill màlúù by force for trance, person wey wan kill màlúù for ọjọ́ sọ̀kalẹ̀, e go collect by force money from people. Ó wá ní ẹ àpótí ẹ̀rí tó Yọmí gbé wá, ó fi tiẹ̀ kó bá Naomi. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àpótí ẹ̀rí ẹ, ayé ẹ ò ní dáa. Ẹ̀yin olórí burúkú olè jàgùdà wòlíì yìí, ibi táyé bàjẹ́ délé ní ọ̀yìn tẹ́ pẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run lẹ́ba tí wàá jẹ́ débẹ̀ báyìí. Eh? I remember one woman, she call herself Ọmọlára, na him spoil my marriage. Eh? Òun sọ pé torí èmi àti ìyàwó mi ò tí ì ṣe wedding, àwa ya fọ́tò. Ìwọ ló force wa ṣe wedding tó bàjẹ́ yìí. Now ọmọ tiẹ̀ sìn, wọ́n dún ọmọ tiẹ̀ mú ẹ lára, kò ṣe wedding, kò ṣe introduction. Now wọ́n dún ọmọ ẹ lára, ó ṣe fi ìdájọ́ yẹn ní ìsìn, irú ìdájọ́ yẹn kó da fún ọmọ ẹ. Torí àwa ń wojú Ọlọ́run wọkàn. Ẹ máa torí pé torí ẹ jẹ́ pásítọ̀, ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa tí ì sí brain wa, ẹ máa wọ́n ìní wa, ẹ máa sọ wá di dìdìrìn. They have released them. They have released Oriyomi and Naomi now. Ojú tí ẹ̀yin pásítọ̀ wèrè, ẹ̀yin fake prophet, thunder fire your papa everywhere wey una dey. Nigerian pastor, they no dey see good thing, na bad things. All the good things wey dem tell us na fake. That is the reason why Christianity is useless. That is the reason why prophecy is useless, is because a lot of prophecy that you have given to us no wan come to pass. You don tell us say before December we go build house, before December we go buy car, before December me wey I no get marriage, I go get marriage, I go get pikin. Now December don go now, nothing happen. Thunder fire all of una fake pastors. If you continue this madness, 2025, una go rí, ẹ máa rí ibojì ọmọ lágbára Ọlọ́run. Gbogbo pásítọ̀, gbogbo ìránṣẹ́ olú tẹ́pẹ́rẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá ti sọ nǹkan tó lùwà òwe fún wa ní 2025, ẹ máa fọwọ́ gbọ́mọ gbìn ní o. Ikú oró lẹ máa kú, ìbànújẹ́ àárọ̀, ọ̀sán, alẹ́ máa wọlé yín ni.
Pastor, any prophetess that put us in more bondage in 2025 with fake prophecy, ikú oró lẹ máa kú lágbára Ọlọ́run. A lot from this saga that happened, a lot of you supposed to know the fake prophet among we, among all of them. From that Baba Tibetan, that stupid man Baba Tibetan, tiẹ̀ tán, Baba tiẹ̀ tán yẹn, he call himself tiẹ̀ tán, Baba tiẹ̀ tán. How could that man call himself a pastor, a prophet, and be doing that kind of thing, that rubbish on internet, on social media? They be telling us fake message, fake vision. The thing wey God no talk, they go say God go talk am o. Thunder go fire you now. A lot of that churches, because they want to belong, they be collecting money. They will be asking us money for church. All of una, make una wake up. Don't go and spend your money for church 2025 o. Take your money, do better for your life. Take your money, do better for your life. That is the reason why me sef, I wan close my church. I no get time now, because if you want to belong, all these big big pastors they were inviting to their church, when they are going, they will be giving them big big money. All these choristers, they want to sing, they will want to collect money. Where pastor go see the money? Pastor go dupe now. Pastor go talk fake vision now, all because to gather the money to give to people. Òun náà fẹ́ belong by force. Eh? Pastor tó fẹ́ fún àwọn tó invite wá sí ṣọ́ọ̀ṣì, àwọn 419 ẹgbẹ́ wọn. I don't know the reason why pastor will want to go and preach and be expecting money. Pastor, you wanted, you be, o máa fẹ́ invite pastor kan bẹ̀rẹ̀ sí, wọ́n máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Is that pastor, is that the ministry of God? God call us to build people, not to build mansion, not to build churches. Go and build people outside there. All pastors, if any pastor tell us fake message 2025, thunder fire you na there. Ogun kill na there. From this matter, everybody has to bring his content from different aspects. I'm bringing my own content from this different aspect now. I'm talking to all these fake pastors, all these fake prophetess. Instead of them to be praying for Naomi, it's as if they were praying for her downfall before. They were be expecting such a thing to happen so that they could be able to talk whatever they have in mind. The bad attitude in Christianity. If any pastor tell us fake message for this 2025, all im pikin go die. Lágbára Ọlọ́run. If any pastor give us fake message this 2020, 2025, wọ́n máa fọwọ́ gbọ́mọ gbìn ni. Because 99% of we Christianity, these pastors have put us under bondage through this fake prophecy. Nǹkan táwọn fúnra wọn ò lè gbà, wọ́n á máa fi lọ̀ wá. Àwa ọ̀dẹ̀ náà, ẹ́ àwa náà ọ̀dẹ̀. Ṣé pásítọ̀ olórí burúkú ọmọláńlá tó wà lórí òkè ọ̀rọ̀, wọ́n stupid pastor lábúlé ìgbà ń bẹ̀ yẹn, tó wá ń sọ wípé torí pé mi ò tí ì ṣe wedding, mi ò tí ì bọ́mọ ṣe wedding, mọ́ ń báya fọ́tò, mi ò tí ì ṣe introduction, mọ́ ń báya fọ́tò, wọ́n ló rush mi sí wedding tó bàjẹ́ lẹ́nìí. Ọmọ tiẹ̀ báyìí kò ṣe wedding, kò ṣe introduction o, wọ́n dún ọmọ ẹ mọ́ ẹ lábẹ́ nínú ilé ẹ ń bẹ̀, ó ṣe pa ọmọ ẹ. Ẹ́ 98% àwọn obìnrin tó wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ wọn ò lọ́kọ. It is true what you are saying. You are using your prophecy to be putting people in bondage, but don't want to put your children in bondage. God will put you and your children in bondage in the mighty name of Jesus. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá fún wa ní fake message ní 2025, ikú oró lẹ máa kú. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ bá mi share fún wọn, ó dàbọ̀.